Ẹ káàbọ̀ padà sórí ètò Ògbónútán Reality Show. Ṣé ẹ gbàgbé bí tá a ti ń bọ̀ wípé ọmọkùnrin tó ti jẹ́nu àkàrà yìí àti lájọṣepọ̀? Mo kúrò nínú yàrá rẹ̀ láago 3 torí tó bá ti jí kò gbọdọ̀ fojú kàn mí mọ́. Mo gba ọ̀dọ̀, mo ń lọ receptionist ní pé àyàfi kí n lọ fọmọbìnrin ọmọkùnrin hàn wọn pé àwọn méjìlá wọlé. Ó ṣe di pé èmi nìkan ni màá máa lọ ní àjìn yìí. Ẹ̀rí bí wọ́n ní jà bọ́ta bẹ́ẹ̀ mú jà náà fẹ́ wá pé receptionist ní o, I don't know. Wọn kálukú ló ń yọ pọ̀ mọ́ ẹ̀ jẹ́. Nígbà tó rí mi, àá òun mọ ẹni yìí nà ó pé inú kò ṣerú yẹn bẹ́ẹ̀ kíní kan bá ní ṣé kò sí, ó ní kò sí nǹkan jàre ni pé máa yẹn ó ń disturb mi ṣe nígbà tá a jọ sùn báyìí wá ní kí n máa bọ̀. Ó ṣáà mo ṣáà tẹ̀lé aṣáàjọ ń sọ̀rọ̀. Ó ṣáà ní akíní kan mo fún ní price, ah, ó ti pọ̀ jù. Mo ṣáà gbà kí bá a ní nǹkan pọ̀. Àwọn nǹkan tó wà lábẹ́rẹ́ wọ́n jẹ́ nǹkan yẹn iná bẹ́ẹ̀ kò jọ mọ́ ń délé lọ sómi ìgbádùn ẹ̀ ọ̀rẹ́ ọkùnrin pé tí wọ́n á délé, aláàjì wà lé ìdààmú délé, aláàjì ń tiwọn àwọn ní kí kásà má fọ̀rọ̀ ògùn. Aláàjì ṣáà sọ wípé àwọn mọ̀ pé mò ń fẹ́ ọ̀rẹ́ àwọn tó wà lábùjá torí pé ó pe àwọn wípé òun fẹ́ fẹ́ mi. Ibi tí wàhálà ti dé nìyẹn. Tó bá pè yín kọ́, aláàjì ní máa kúrò ní àwọn. Mo ní máa kúrò, máa kúrò. Gbàtà aláàjì pé mo ti ń bínú, wọn wọnú ilé wọn lọ. Mo múra, mo lọ bá wọn. Gbàtẹ́ mi múra tí mo fẹ́ máa jáde lọ, mo lọ bá wọn pé ẹgbẹ́ ní máa kúrò lẹ́yìn, máa kúrò lẹ́yìn o. Àmọ́ gbàtẹ́ yìí wà ní tèmi wà ní kòkó tèmi tí mọ̀ nǹkan kan tẹ́ máa ní pé kí n máa bá yín fi nǹkan ọmọkùnrin ṣe iṣẹ́ yìí gbàgbé ńgbà náà ni, ẹ gbàgbé ńgbà náà ni. Aláàjì, Ọlọ́run ọba má jẹ́ wọn gbọ́, inú ilé yìí mi ní kúrò, kò lè sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Lẹ́tẹ̀lẹ́ mi ní pé máa kúrò, màá dé ọ̀ká àwọn àbúrò mi kúrò ń bẹ̀ bó nípò mi ní kúrò ń bẹ̀, kò sí nǹkan tẹ́ máa ṣe sí i. Ooo, ẹ̀yin máa ṣí nǹkan ọmọkùnrin máa ní kí n máa fi ṣeré, kí n máa ṣe gbogbo ẹ̀, come to daddy. Ẹ ti gbàgbé mo á ní tó fẹ́ fẹ́ mi nìsín, àwọn sọ pé mi ò lè fẹ́. Ṣé mo pọ̀ rẹ́ mi nígbà tó jọ́ rẹ̀ yín kọ́? Ṣọmọ ìyá yín ni, ṣọmọ ìyá yín ni. Hey, Amadi ti di school day o. Èmi àti Amadi wà nílé, àjọ ń sọ̀rọ̀. Amadi wà ń bi mí léèrè pé àwọn ń gbọ́ information kankan gbogbo ní mo ń ṣe hook up. Mo ní èmi hook up, hook up, hook up. Ẹni tó sọ fún ẹ ti gbé mi rí ni àbí báwo ni? Ó ní ìyàwó mọ́ dádì àwọn tó kúrò níbí báyìí pé ó tún sọ tó pé ó níbi tóun ti mọ̀ pé rubbish ló sọ ni pé ó ní pé dádì òun bá mi lájọṣepọ̀. Mi ò rí pé orí pé ó ti ya wèrè, orí pé kò ní nàka ẹ̀ dádì ẹ̀. Ò báwo ni, báwo ni school? Ní wà òkè. Aṣáájọ ń sọ̀rọ̀ lọ, àjọ ní nice time bá ṣe máa ń ní láti débẹ̀ yẹn, ọ̀dọ̀ mi ló máa ń sùn sí. Everybody yẹn rí pé mi àti ẹ̀ close, everybody ń pè, àmọ́ láàrin mi àti ẹ̀ à ń fẹ́ra wa. So ọ̀dọ̀ mi ló máa sùn sí, àjọ jẹ máa ṣe gbẹ time yẹn ọ̀dọ̀ aláàjì mo ti máa time tó ṣe tú ẹ̀ dé, ìmọ̀ àtàlájì ti ń jà. Aláàjì ti pè àwọn wọn tó lọ, wọ́n ti pè é, wọ́n ti parí ẹ̀, ó ti dé. Ọmọ wọn náà Ismail, òun náà ti gba ìyàwó ẹ̀ padà. Wọ́n ní oníkẹ́ òun wá bẹ̀ mí, ó bẹ̀ mí lọ. So time tí Amadi wà nílé yẹn, mi ò fẹ́ fi òun nìkan lẹ̀ bí ó fẹ́ lọ síbi kan, màá fẹ́ gbé ìṣẹ̀kú mo tẹ̀lé because àwọn àṣírí kan wà tí ò gbọdọ̀ tú sí lọ́wọ́. Ìjọkọ̀ mo ti wà ní passage ni mò ń dín ata yẹn. Alájẹ sọ fún mi pé kí n má máa dín ata ní passage yẹn mọ́, pé kí n máa mú ìyọ̀kọ́ bó sí kitchen, but kitchen ẹ máa ti gbá àwọn abọ́ oríṣiríṣi bẹ́ẹ̀, so èmi ò fẹ́ lọ sí kitchen yẹn. Mo á ń ta lọ́wọ́ níbi passage yẹn. So Amadi wá dé, Amadi kàn dé, ó kàn ní Jùmọ̀kẹ́, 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 kí ló ṣẹlẹ̀? Ó kàn fà mí wọ inú ilé ni. Ó gbọ́, no, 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 ó yẹ nǹkan tí mi ń gbọ́. Ó gbọ́ wà tí bọ̀dá mi no pé olólè bọ̀dá mi olo 3 months bẹ́ẹ̀, òun wà tí ìyàwó wọn ẹjọ́ ń jà, wà tí aráalé àdúgbò aráalé wọn wọn bẹ lájọṣepọ̀, ọ̀rẹ́ di wàhálà. Wow, I don't want to know, just explain it to me. Mo ní what's that? Ẹ ṣé tó lè fi wá wọlé fún àwọn làgídí fún mi báyìí ló ń pariwo ní ṣe gbẹ. Ahmad ó ní ṣé kò tó torí ni? Mo ní ah, ok, ṣé o béèrè lọ́wọ́ mi náà kò tó béèrè? Ó ní òun kò fẹ́ mọ̀ ni pé ṣé òótọ́ ni àbí irọ́ ni. Mo ní irọ́ ni. Jùmọ̀kẹ́, jẹ́ kó jẹ́ irọ́ ni o, jẹ́ kó jẹ́ irọ́ ni o. Mo ní tó yẹ pé òótọ́ wà ní kí ló fẹ́ ṣe? Ó ní òótọ́ pé wà tí brọ́dà mi, wà tí bọ̀dá mi, bọ̀dá mi dé Ismail, kì í má sọ pé bóyá ìyàwó ọ̀tọ̀ ló bẹ̀ mí fún bàbá. Bọ̀dá mi Ismail màdàkọ bí mọ́mí àwọn. Ah God, rárá, Mo ní, ṣé bọ̀dẹ́ ò tí rape mi rí ni? Ó ní that one is not rape. Ṣùgbọ́n ó ti bọ̀ pé kò wọlé ló fi faint. Oh, ṣé àwọn sọ pé kò wọlé àbí doctor sọ pé kò wọlé? Ó ní, don't even go there, don't even go there. Are you saying you guys are doing this?" Ó ní, "We are not doing anything. Calm, calm rẹ̀ down. Ṣé kí ló bá gbóúnjẹ wá?" Tí mo ṣe ní kí n máa lọ bẹ́ẹ̀, ó kò fà mí padà ni, ó kò fìdí mi jáde sórí bẹ́ẹ̀dì ni. I am talking to you. Ṣé o ṣàwérè ni? Ẹ̀yin tẹ́ máa ń lo oògùn fọkùnrin, ẹ rọra o, ó máa ń bọ́ sí violence. Mo sọ fún yín, ẹ̀yin tẹ́ máa ń lo oògùn fọkùnrin, ẹ rọra, ó máa ń bọ́ sí violence. Gbogbo àwọn èèyàn, mo ti rí èèyàn tó sọ wípé nǹkan oṣù òun lòun fi ń dáná oúnjẹ fọ́kọ òun látìgbà tóun ti fi ọkọ òun kóun tó kó lé àwọn ló ti sọ fóun. Kí ló dé? Kílẹ̀ ń bá ká? Ẹ̀yin ọkùnrin náà, ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ̀yin obìnrin náà, wọ́n náà lọ́kàn pọ̀ náà òbí mọ ọkùnrin o. Gbogbo ọkùnrin ló dẹ̀ máa ń jọ̀jì fòrò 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 fòrò. Tó bá ti wá délé ìmọ́lẹ̀, tó bá dọmọ ọmọlẹ̀ sówó láìkẹ́ bẹ́ẹ̀, o kò ní já yín sí mi. Ó ní ló bá tí òun sọ iṣẹ́, ló bá ní, ṣé òun kó tó ń sọ ni bùdá mi Ismail? Ó ní mi tiẹ̀ báwọ̀ lẹ́jọ́ náà. Ṣé bùdá Ismail yẹn ṣá, bùdá Ismail yẹn ṣá, ah, wọ́n máa ṣorí burúkú lẹ́nìí ni, wọ́n máa ṣe bákan lẹ́nìí ni. Bó ṣe bínú, ẹ Ahmad, Ahmad, Ahmad. Ó lóun bá tẹ̀lé ìsàlẹ̀, òun bá ó dẹ̀ sí pé kò máa wọ̀ ṣọ́ọ̀tì yẹn jáde sí ìsàlẹ̀ mọ́. Ó ní Ahmad jowú gan o. Ó ní òun má tẹ̀lé yìí, Ahmad, Ahmad, Ahmad. Òun tẹ̀lé dé títì. Ahmad, padà, má lọ bá wọn jà. Ahmad, dúró náà. Ahmad, tó bá ti lọ, tó bá lọ, ó ní tó bá lọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó ní Jùmọ̀kẹ́, wọn bí ẹ̀dá kó sọ pé ò ṣe mọ́. Ṣùgbọ́n tí ìbá ṣe jọ ń ṣe yìí, o ò lè sọ pé ò ṣe mọ́. Wọn ò lè tí bí ẹni ọkùnrin kankan dá kó sọ pé òun fẹ́ fẹ́ ṣá. So táìmù tí mo fi lọ lọ school yẹn, nǹkan tó ń ṣe nìyẹn. Ahmad, ẹ̀gbọ́n àtàbúrò làwọn èèyàn pè wá. A kì í ṣe ẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n mi ẹ̀ ló wá fẹ́ dádì mi. Èmi àti àtọ́ níbi kankan. I can má sọ nǹkan tó ń sọ mọ́. Ahmad, you are shouting. I am not shouting. Just tell me it's a lie. Ẹ mo nírọ́ ni, onírọ́ ni mò ń pa. Ó kìkì fẹ́ kí n tún sọ báyìí. Mo ti bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn. Wọ́n bá ní o ti mọ̀ náà pé mi kì í fẹ́ láì kí n máa rí omi ojú ẹ̀. O mọ̀ pé mi kì í fẹ́ láì kí n máa rí omi ojú ẹ̀. Bọ̀dá mi máa gbà ṣá, bọ̀dá mi máa gbà. Á sì sọ ògbélé fún ẹ. Ló bá ní ṣe bí ìyàwó wọn ló sọ fóun. Ìyàwó wọn ló sọ fún ẹ. Sí wàhálà. Ló bá ní ẹ̀yìn, ó ti sọ fún mi pé tó bá ti tó bá pàdé ẹ, tó bá bẹ jà, wàá sọ fún bọ̀dá mi, bọ̀dá mi máa nà òun. Wó sórí lè yìí, bọ̀dá mi gan máa gbà. Wọn ò róbìnrin mímọ̀, girlfriend tèmi, girlfriend tèmi. Ha! Abájọ wọlé padà, bá gbóúnjẹ fún un. Amadi ṣe ń jẹun, Amadi sọ pé ha, irú kan. Nígbà tó jẹun tó dalẹ́, Amadi bá pè mí. Ó bá ní, Jùmọ̀kẹ́, òjòjò kò lóyún fún mi. Ní Ahmad, ṣé bóun náà sọ fún mi pé àlè fẹ́ra, pé ẹ̀gbọ́n tàbúrò mi wá? Ó ní, but now I want to marry you. Òjòjò kò lóyún fún mi. Let's stop using this thing. Gọ́gọ́ tó bá ń lò kó stop ẹ̀. Lóyún fún mi, Jùmọ̀kẹ́, jọ. Kí wọ́n bí ìgbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Mo ní, I promise you, kò ní sí nǹkan láàrin mi àti anybody mọ́. Ọdún ìgbà yẹn, ṣáà má bínú. Ṣé bọ́dà mi tó rape ẹ ni? Ṣáà má bínú, wo ọ̀rọ̀ pọ̀ nínú ìkọ́bù, ṣáà má bínú. Ó lò 3 months, mo ní irọ́ ni ti 3 months yẹn, mo ò lọ́lé wọn o. But má bínú, is a long story. Kó má sọ pé mi ni mo fẹ́ da àárín ẹ̀gbọ́n àtàbúrò rú. Bani àbáṣà sùn, àṣẹ normal normal. Gàtìlẹ̀ mọ́, mo tún bẹ olùsìtọ́nù òun. Àbáṣe ògbẹ. Èmi jáde náà tèmi lọ síbi iṣẹ́ tí mò ń kọ́. Lọ́wọ́ mi ni màá lọ, lọ́wọ́ mi ní lọ. Bọ́ tó bá ti rí mi ibi iṣẹ́ tó mọ̀ pé ah ah, àwọn lè gbowó dé ni. Mo wà níbi iṣẹ́, ibi iṣẹ́ ni mo wà tí Alhaji ti pè mí. Ah, irú ọmọ Jùmọ̀kẹ́ yìí fẹ́ da lé mi rú, òun fẹ́ da lé mi rú, òun fi okùn kan rẹ̀ ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n ti fẹ́ na ara wọn pa o. Èé, tàyà síta ni. Òun bá múra, òun bá ń bọ̀. Nígbà tó máa dé, òun bá Ahmad nínú àgbàrá ẹ̀jẹ̀, àti ẹ̀jẹ̀ ń wà lórí ẹ̀. Òun bá Ismail, ẹ̀jẹ̀ wà lórí ẹ̀. Ahmad lọ bá Ismail nílé ní ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n kọjọ jàná, ó dá gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ rú. Wọ́n ṣe àkóra wọn wá sọ́dọ̀ bàbá wọn, wọ́n fẹ́ para wọn níṣojú bàbá wọn nítorí tòun. Àtòun débẹ̀, tóun délé, bàbá ní ọmọ òṣèré o, ọmọ òṣì ní o, olórí burúkú. Ìyàwó bá sọ pé ebi mo sọ fún ẹ, nǹkan tẹ́ jẹ ni òde ẹgbẹ́ mo lọ́mọ yìí ní mission, ó ní mission, ó ní kíndé kan. Bá wọ yàrá lọ, mo wọ yàrá lọ báyìí, lọ bá àwọn àbúrò mi, mo sì lẹ̀kùn lẹ́yìn, ó ní kó jẹ́ ká sùn, àwọn yẹn sùn.
Bí wọ́n ṣe ń pariwo léra wọn lórí tó, mi ò jáde. Bó ṣe ń gbálẹ̀kùn mi, mi ò jáde. Wọ́n ló wà bẹ́ẹ̀, kò sí nílé. Ìyá ni ìyá yẹn ni ó wà nílé, fòbò bẹ́bí jẹ́. Bó ṣe ń dẹ́gbọ̀n ló ń dábòrò, fòbò bẹ́bí jẹ́. Láriwo tó gbọ́ gbogbo tó ń fi sùn nìyẹn. Nígbà tílẹ̀ mọ́, gbogbo ẹ̀ ti sùn lóru yẹn bí kókó ń gbé nǹkan jẹ. Àmọ́ òun sọ kàkí pé rárá, òun ló máa rẹ́yìn àwọn pípẹ́, àwọn pípẹ́ ló máa rẹ́yìn òun. Òun bá dìde. Gbà tílẹ̀ mọ́, òun ṣe kínní. Nígbà tílẹ̀ mọ́ tó máa jáde báyìí, òun kọ́ pé nìkan wọnú yàrá òun kúrò. Ó bá di Ahmad, wọ́n ti fi kínní bandage band orí ẹ̀. Ó ṣe ń bóun sọ̀rọ̀, òun ò sọ̀rọ̀. Mọ́ àbúrò òun sí bedroom níbẹ̀, òun wẹ̀ fún wọn, òun ṣe gbogbo ẹ̀ fún wọn, múra fáwọn àbúrò òun, òun mú wọn lọ sí school. Bó ṣe mú wọn lọ school, òun padà dé, òun wọlé, òun ká bọ́ọ̀sì òun, òun ṣáà ń káṣọ síbẹ̀. Ló bá ní, níbo ló ń lọ? Ó ní níbo ló rán mi? Níbo ló rán mi? Ló bá ní, ẹ́ẹ́, kí ló tó ń bínú sóhun? Ṣóun ló yẹ kó máa bínú sí? Àbí bòdá àwọn kinní kan, àbí bòdá àwọn gbá kan? Wọ́n bá ń de orí, wọ́n bá ń de orí ẹ̀ ni o. Wọ́n gúnra wọn gan, wọ́n bá ń de orí ẹ̀ ni o. Ẹ́ẹ́, kinní kan, tí ẹ bá ti nífẹ̀ẹ́ yàn jù, bó ṣe máa ń rí nìyẹn. Òun bá ń ká aṣọ tó ń ṣáà ń ká, òun ṣáà máa wá sọ òun pé inú bọ́ọ̀sì, òun ṣáà ká sọ sínú bọ́ọ̀sì, òun kò àtọ́n ká aṣọ sínú bọ́ọ̀sì tán. Ó sọ wípé ọmọ baálẹ̀ ibì kan ní Ṣẹwà. So Ṣẹwà lásẹ̀ sínú yàrá odidi kan tóun nìkan gbé pẹ̀lẹ́ àbúrò obìnrin kan, ó lè lé kó bẹ́ẹ̀ pé má lọ sí yàrá mọ́mí ẹ̀, máa lé kó bẹ́ẹ̀. So òun mọ̀ pé tóun bá débẹ̀, òun ṣáà rí ibi sùn sí. Ó ní òun ṣáà ń ká sọ òun tóun bá tẹ̀fẹ̀ sùn síbẹ̀ gan, kóun pé tó wà lábùjá pé wàhálà ti ṣẹlẹ̀ nítorí tiẹ̀, Aláàjì ní kóun kúrò nílé o, ó máa wá bìkan fòun sí lálẹ́ ẹjọ́ yẹn náà ni, kò ní dàrú ọjọ́ kejì. Wọn á ní kó máa lọ sóòtẹ́, kó lọ máa sùn bẹ́ẹ̀ ni, but òun ò fẹ́ involve anybody torí ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó tíìkì ni, ẹ̀gbọ́n àtàbúrò ló ń ṣàǹpá kan sọ wọn. Ló bá ní anywhere tó bá ń lọ, àjọ máa lọ ni. Ó ní wọ́n má yẹ ìyá rẹ o, má yẹ ìyá rẹ o, Ahmad, má yẹ ìyá rẹ o, Ahmad, fi mí lẹ̀ o, láti èní lọ má sọ̀rọ̀ ẹnu ẹ̀ sí mi mọ́ o, Ahmad, má sọ̀rọ̀ ẹnu ẹ̀ sí mi mọ́ o. Wọ́n ní kí ló ń ṣe nísìnyí? Ṣé bí òun kọ́ lọ bèrè lọ́wọ́ bọ̀dá àwọn ni? Ẹ mú òjò sí béèrè. Yes, mo dó bọ̀dé yìí, kí ló fẹ́ ṣe? Mo dó ara lé wọn náà, kí ló fẹ́ ṣe? Kódà ní tí mo ṣe tó pọ̀ tó pọ̀ ṣe máa padà mọ̀, kí ló fẹ́ ṣe? Yes, mo ń ṣe runs, kí ló fẹ́ ṣe sí ibi tẹ́ ẹ sún mi dé lé yín ni mo dé yìí. Fi mí lẹ̀ o, má tì mí o, má jẹ́ sọ nǹkan tó jẹ́ wípé kò ní tánú ẹbí yín o, sára yọ̀ǹda mi. Rẹ́mi kí wọ́n gbé báàgì lọ, Ahmad sì fà mí padà ní ó bá kúnlẹ̀, ó bá ní tó bá ti lọ òun máa kú. Ahmad, kí ló tó fẹ́ kú nítorí tó bá ti lọ? Ó ṣe máa kú, ó ṣe máa kú tí n bá ti lọ. Ahmad jọ nítorí Ọlọ́run yóò dá mi o. Tí Ahmad ti ń pariwo, Jùmọ̀kẹ́ má lọ, Jùmọ̀kẹ́ má lọ. Aláàjì ṣe gbọ́ nìyẹn. Aláàjì tó ń bú mi ní gbogbo táìmù yẹn. Ló bá Aláàjì bàbá mi wá ní, ó gbọ́, bó ló ń lọ, níbo ló ń lọ? Ní níbo lẹ rán mi? Ní àwọn ìgbà nípa Aláàjì ló ń bẹ sọ̀rọ̀, Aláàjì ló ń bẹ sọ̀rọ̀ kíní kan. Aláàjì wá ní pé Ahmad, ó dẹ̀ sì dúró yàrá Aláàjì ó ti dìde. Ahmad, ewé ló sọ pé òun lọ náà ni mò ń bá sọ̀rọ̀ pé bo ló ń lọ. Ló bá ní Aláàjì tó bá ti lọ yìí, tó bá ń lọ, èmi àti ẹjọ́ lọ ní o, èmi àti ẹjọ́ lọ ní o ni mo fẹ́ fẹ́ o. Aláàjì bá ní ká má di wá. Àwọn ìgbà òun olóbi kankan. Ok, Jùmọ̀kẹ́, ó fi Elédùmarè bí ẹ ṣé ń kúnlẹ̀ dín ìdọ̀bálẹ̀ fún ẹ, jọ̀ọ́ tó lọ má lọ bí kan, drop báàgì ẹ. Bá drop báàgì, ó sọ Aláàjì sá sọ̀rọ̀, bá drop báàgì ẹ̀. Amadi náà àbájọ ń sọ̀rọ̀, àbájọ jáde lọ. Nígbà tó wá yá, tí wọ́n ṣe ogbò yẹn, Amadi padà sí school. Gbogbo ilé ti mọ̀ pé òun fẹ́ Amadi. Kódà Ismail náà ti mọ̀ pé òun fẹ́ Amadi. Ẹbọ ti mọ̀, Aláàjì náà ti mọ̀ pé òun fẹ́ Amadi, pé wọn àtàwọn ìjọ nìkan wà pọ̀. Amadi jẹ́ kó yé wọn pé òun máa fẹ́ òun. Amadi bá lọ sí school. Ó bá dijọ́ yẹn, Aláàjì bá bá wọn, Aláàjì bá pè wọn ní òru yẹn, bá kẹlẹ̀kùn ọ̀dọ̀ ta ni ẹ? Èmi ni Jùmọ̀kẹ́, wá, mo fẹ́ rí ẹ. Aláàjì, mi ò ráyè, àmì ìbẹ́ ní kókó papọ̀, mo kò fẹ́ ní kó wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ìyàwó wọn ti padà o. Nígbà ìyàwó wọn ti padà, n bá lọ bá wọn, bá jáde, bá ní kí ènìyàn ṣonú yàrá ìyá mi. Àbá wọlé síbẹ̀, ó bá ní, Jùmọ̀kẹ́, bó mo pé mo ṣe é, ó fi ẹlẹ́dàá ìyá rẹ̀, mo fi bẹ́ẹ̀ ọ́, mo fi tàwọn ọmọ àbúrò ẹ̀, mo fi bẹ́ẹ̀, jọ̀ọ́ bá ń tú Amadi lẹ̀. Àjùmọ̀kẹ́, kì í ṣojú lásán. Wá ní ojú lásán bíi ti báwo? Aláàjì, ojú lásán bíi ti báwo?
Òkè kẹtẹ́ ìró ló kàn yín sí pé mo ṣògùn sámàdì. Ah, Aláàjì, mi ṣògùn sámàdì o. Ojú olórí Amadi ló jábàálẹ̀ mi o. Bóyá kò bá yẹ bí akẹ́ bílèrè kẹ́ pè kẹ́ bílèrè o. Amadi kan náà. Ah, so ah, Jùmọ̀kẹ́, nǹkan tó ń ṣe yóò dáa. Òun gbé mi sí ojú àbá wọn sùn, ń bá Amadi sùn. Ah, ó tún bá Ismail sùn. Mo ní Ismail ló fọ́ọ̀sì mi bá mi lájọṣepọ̀ ọ̀dẹ̀ alákọ̀ọ́kọ́. Ẹ ṣáà mọ̀. Ah, Aláàjì ní mo ti jèèwọ̀, mo ti jèèwọ̀, mo ti jèèwọ̀, mo ti jèèwọ̀. Ah, Jùmọ̀kẹ́, ah, ah, nǹkan tó ń ṣe yóò dáa. Ká sì sọ pé mi mo ṣe, ṣé bí mi mo ṣe, èmi lè kó dá sẹ́ríà fún un. Àwọn ọmọ tó yìí tó dá sí yìí ti lágbára jù. Ó ní mi ò dá àwọn sí o. Àwọn ọmọ yìí, nǹkan tó ń mọ jẹ òun ló yó wọn o. Èmi ò yẹ sògùn sáwọn ọmọ yín o, àbí mo sògùn sẹ́yìn náà tí ẹ fi tèmi lẹ̀, fi tèmi lẹ̀. Mo ti mọ̀ pé mo ti sùúrọ̀. Ìjókòó jẹ àgbà ìyá aláìlámójú kúrò, ó ti bá mi débi tó bá mi dé. Ló bá ń tú lẹ̀, bá ń tú Amadi lẹ̀. Wo wo, màá gbọ́ sórí yàrá tó wà yìí, Ọlọ́run, ẹni bòdì níbẹ̀ dírágẹ̀ sórí tó bá tú Amadi lẹ̀ lé ní màá sọ fún Amadi kó mọ̀ wá gbígbà yìí mọ́, kó lọ máa sun ọ̀dọ̀ àwọn ìyá rẹ̀ lọ́hùn. Máa fún yàrá kan bẹ̀ nínú tẹ́lẹ̀ǹtì kan kó bẹ̀ kó máa gbé bẹ̀. Ah, nítorí ló bá ń tú Amadi lẹ̀, bá ń tú Amadi lẹ̀ nítorí Ọlọ́run, wọ́n lá Ọlọ́run ọba. Aláàjì bá bẹ̀rẹ̀ sí sunkún. Ah, bá ń tú Amadi lẹ̀. Nínú gbogbo ọmọ mi pátápátá tí mo bí, Amadi ló fọkàn síwèé, Amadi ló fọkàn síwèé. Mo nífẹ̀ẹ́ ọmọ òun tí ì ṣe kékeré. Amadi lè wojú èèyàn, Amadi lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ah, wo, bá ń tú Amadi lẹ̀. Èmi ò dá Amadi o. Ah, ok, Jùmọ̀kẹ́, ṣé ìwọ mọ̀ lọ sí ìkànnì àwọn ilé mi? Máa lé tẹ́nàtì kájà tí ń bẹ̀ kó o máa lọ gbébẹ̀ pẹ̀lú àwọn àbúrò rẹ̀. Ní rárá, mo ṣe máa ọmọ kó mi tán ti dé tán ti gbé dàgbà. Ah, ah, Aláàjì ni mo sùúrọ̀. Ah, Aláàjì ni mo sùúrọ̀, mo ti ṣe nǹkan tó lágbára jẹ̀mí mi lọ. Ní kí lè ṣe tó lágbára jẹ̀mí yín lọ, Aláàjì? Aláàjì, ẹ̀ ṣe nǹkan tó lágbára jẹ̀mí yín lọ. Ó dànù, ẹ má wọlé. Ṣé Amadi ni kí n túlẹ̀? Mo ti gbọ́, màá túlẹ̀.